Still on justice for Mohbad, my people, another update don shigbegbe o. Make una come out, make una come hear matter. Una see this Mohbad justice is a must and we must sure get it. There's no two ways about it. Whether by hook or by crook, any which way. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble Gary Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Pẹ̀lú wọn, òun ló ṣe ń wọnú ọ́fíìsì káàkiri káàkiri káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká gbà fún ká lè rọ́nà lọ. Kémi wá máa lára ẹ̀, kí ni gain mi ń nù lára ẹ̀? Kí ni gain mi?
Bọ̀dá Láti, ọkọ mi gan tó ti rí, tó ti wò pé a lè rí justice pẹ̀lú gbogbo bó ṣe lọ yìí. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ni mo screen record ẹ̀ tí mo send sí. Ó rí báyìí, ó ní wow, ó ní nice one. Ó go fúnra ẹ̀ gan, ó move pé ẹ́ so pé so in fact kí la wá wá, kí la wá sọ.
Èèyàn lọ jókòó sí ẹ̀gbẹ́ Kọmíṣánná, ó dẹ̀ ń sọ ẹ̀dùn ọkàn wa. Ọkàn wa ló lọ ń sọ fún kọmíṣánná yẹn o. Nǹkan tó ń bà wá nú jẹ́ ló lọ sọ fún kọmíṣánná yẹn o. Ká dẹ̀ wá wò, ká wò gbésẹ̀ tí kọmíṣánná yẹn máa wá gbé, ká dẹ̀ support ìgbésẹ̀ yẹn, kínú wa dẹ̀ dùn papọ̀. Ẹ̀yin ní ẹ̀ní ẹ̀, èmi ẹnìkan bákan, ẹnìkan ní bákan. Gbà tó bá gbà fara wájú, báwo ló fẹ́ rọ́nà lọ? Kí wọ́n máa lára irú Yọ̀mí yẹn, irú Yọ̀mí yẹn ẹ́.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ mi parí ni àlèfẹ́ nígbà táwọn ọlọ́pàá yẹn ń sá fún wọn ní snacks ní tó kọ́kọ́ sá fún snacks yẹn ẹ̀lẹ́gbẹ̀ẹ́ lórí péjì ìwé ìwé sọ àwọn ẹ̀kọ́ mẹ́gbẹ́ ti yọ̀ lọ dọ́gbọ́n ra snacks yẹn fáwọn ọlọ́pàá pé ká wá pè fún wọn nítorí ló kó fáwọn ọlọ́pàá pé lọ ra snacks.
Imagine, lórí kíni tá a fẹ́ bring it down.
Wọ́n máa kọ́ ní òkú ló lọ ra snacks ló ra everything ló kó fáwọn ọlọ́pàá kan wá máa pín fún wọn.
Á dẹ̀ lọ ra nǹkan, á kó fọlọ́pàá pé ẹ wá bá mi pín fún wọn.
Táwọn kan ti sọ pé kò sí àpò àìkú ògbó.
Ẹ tó bá ṣe bẹ́ẹ̀, ẹ máa gbọ́ náà, additional náà tún ni. Tó bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé ó ti lẹ́nu débi kó ń control police station nìyẹn. Á jẹ́ pé ó ti lẹ́nu débẹ̀ nìyẹn.
Exactly.
Ẹ jọ̀ọ́, Bọ́lá Láti.
À ó ti lẹ́nu débi kó ń control police station nìyẹn.
Bọ́dà Láti.
Má.
Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín fún kinní kan.
Má. Kí nìyẹn mà?
Ojú gbogbo ayé ni mo dẹ̀ ti ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Kí ni o?
Ẹ ṣe.
Wọ́n fẹ́ kàn yín má gbélébù, wọ́n fẹ́ kàn yín má gbélébù aláàtì, mo sọ fún yín.
Wàhálà àti kí ló dé? Ẹni kan sọ̀rọ̀.
Ṣe rí Ṣe rí, ẹ mọ̀ pé mo máa ń sọ pé ẹni tó dáa mo ìgbà míì gan, inú tó dáa gan ti máa ń pọ̀ jù.
Bí ìní kọ́ máa mú ní kí ni o?
Kò kí ń ṣe pé káwọn kan tún wá bẹ̀yìn kẹ́ tún máa ní àbúrò mi ni, èèyàn mi ni. Enough is enough. Put your feet down. Ẹni tó bá ti wọ́ yín, tó ti disrespect yín, ẹ jẹ́ kán wà lórí ọwọ́ wọn sẹ̀. They won't stop disrespecting, they won't stop dragging. Ẹ jọ̀ọ́, learn to let them be, please, for the sake of àwọn tó respect yín náà lórí platform yín, because each time tẹ́ bá ti ń gbà wọ́n padà, ẹ ní sùúrù, each time tẹ́ bá ti ń gbà wọ́n padà, mi ì fẹ́ máa dárúkọ, ẹ̀ ń disrespect àwa tá a wà lórí platform yín ni.
Ẹ má bínú.
Mi ì ní pé kán má wá, kán má máa kán má chat o.
Ó ti tó, ó ti tó, Ó ti tó.
Ẹ jẹ́ sọ tèmi, ẹ jẹ́ sọ tèmi.
Ní kẹ́ wo, Yomi ti wà live padà, Yomi ti wà live.
Mo ń gbọ́ yóò yẹ sáré yẹ sáré sọ̀rọ̀.
Ẹ gbọ́dọ̀ put feet yín down.
Mo ti gbọ́.
Principle ló ń pè bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Làwọn kan á wá síbí, wọ́n máa pe "my brother, my brother, my brother."
Ẹlẹ́sìn ó lè níwọ̀n.
Wọ́n dẹ̀ bú láti lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọ́n dẹ̀ ṣépè fún láti lẹ́yìn.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Sènọ́bù, jọ, ṣé mo sọ̀rọ̀ dáadáa?
Wọ́n kọ́ send flower.
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ ẹ.
Be renew, I love you.
Sister Sènọ́bù, ṣé mo sọ nǹkan tẹ́ fẹ́?
Èmi mọ̀ wípé lágbára Ọlọ́run, oníkálukú ló máa kéré nǹkan tó bá ṣe lórí justice for Mohbad.
Thank you, I love you too.
Àfi tó bá yẹ pé justice méjì nìkan là ń wá fún ìlérí Olúwa ọmọ Alọ́ba nìkan ló kù. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sọ justice for Mohbad, tẹ́ fẹ́ sọ di business, tẹ́ fẹ́ kúrò nídìí business justice for Mohbad, Ọlọ́run máa fi yín ṣẹ̀sín. Ẹ̀yin kò ní jèrè ayé, because ìwà tẹ́ ń wù yìí kò dáa.
Ìwà tẹ́ ẹ̀ ń wú yìí kò dáa, kò dẹ̀ sí ọ̀gá níbì kankan, kò sẹ́ni tó fẹ́ wà relevant lórí justice for Mohbad, because gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ ń rìn yìí, ó ti sú èmi. Ká máa kanra wa má gbélébù ní tó yẹ kó máa ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn Temi platform, tó yẹ kó máa ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn Wùmí, ká máa fi wọ́n ṣẹ̀sì, ká máa fi wọ́n ṣẹlẹ́yà, òun lẹ́yìn wá gbé igbá ẹ̀ tẹ́yìn ń ṣe. Àwa fẹ́ sọ̀rọ̀, ẹ̀ jẹ́ ká sọ̀rọ̀. Orí burúkú ló máa gbẹ̀yìn yín, òfò ló máa gbẹ̀yìn yín, because mi ò mọ ohun tí Ìlérí Olúwa tó ṣe fóníkálukú. Kí ló dé gan-an? Láti how many years ta ti ń pariwo justice for Mohbad? Ṣáàrómira ṣáàrẹ́ jẹ̀ ni, ṣáàrómira ṣáàrẹ́ jẹ̀ ni. Wọn ò lè force anybody pé kó like anybody, normal nìyẹn. Kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tá à ń wá gangan lórí ikú Ìlérí Olúwa? Kí ni nǹkan tá à ń wá? Ṣé justice pé méjì ni? Ṣé justice pé méjì tá à ń wá ni? Àbòsí ti bayé àwa Yorùbá jẹ́, ọ̀tẹ̀ ti bayé wa jẹ́, torí ẹ̀ ní àṣẹ kúrò lójú kan, torí ẹ̀ ní Yorùbá ṣe wà ní oko ẹrú, nítorí pé ẹnu wa ò kò. Ibi tó yẹ ká ti fi ẹnu kò ẹnu, ibẹ̀ la máa ti máa ṣe ṣọṣọṣọ orí burúkú kákàkiri. Sórí burúkú ti bá yín ni? Kí ló dé ganan? Tó bá máa wí, wọ́n ní wọ́n fi ń jẹun ni, wọ́n fi ń pawó ni. Èmi Zainab, èmi ò sí lára yín o. Mi ò fi kú Ìlérí Olúwa, mi ò fi pa owó. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò gba owó lẹ́yìn ní ọwọ́ motherfucker anybody. Justice for Mohbad kò kí ń ṣe fún Ìlérí Olúwa nìkan, fún àwọn ọmọ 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 ìrandíran wa. Òun ní nǹkan tá à ń ṣe, nítorí tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Tá a bá dákẹ́, tẹ́ni tó pa Ìlérí Olúwa tó bá lọ scot free, ẹlòmíì náà máa tún ṣe, tó náà máa tún jẹ lọ. Kí wá ló dé tá à ń gbógun tira wa? Kí ló dé tá à ń dìtẹ̀ mọ́ra wa? Ẹ dìtẹ̀ mọ́ Rífá Westo tẹ́ ẹ lọ ganu sọ́dọ̀ ẹ̀, tẹ́ ẹ ń ṣe ṣọṣọṣọ orí burúkú iná. Ẹ dìtẹ̀ mọ́, kò sí bẹ́ẹ̀ ṣe pè tó, ẹ pè lólè, ẹ pè nígbà, ẹ pè láwo, wọ́n máa gbé ni. Àwa ń dẹko, à ń dẹ oko kú, à ń dẹ síra wa. Kí ló ṣẹlẹ̀ tábòsí ba yàrá wa jẹ́? Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣorí burúkú yìí jù, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin girama, ẹ̀yin lẹ́ ń ṣorí burúkú, motherfucker, lẹ́ ń ṣe òṣì, tẹ́ ń sọ wípé nǹkan tó ṣe kò kọ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́nìí. Ẹ jọ nítorí ọlọ́, ibi tó lọ yẹn, ṣé ikú ọmọ ẹ̀ ló lọ béèrè fún ni? Ṣé justice ọmọ ẹ̀ ló lọ béèrè fún ni? Ṣé justice fún family member ẹ̀ ló lọ béèrè fún ni? Ẹ̀yin alátẹnujẹ, ẹ̀yin olórí burúkú, ọ̀tẹ̀ máa rì yín mọ́lẹ̀ ni. Nǹkan tí wọn ò sọ bíbà, ẹ máa gbé lọ sí another platform, ẹ máa ní pé wọ́n sọ bí bọ̀dá láti bó ṣe ń pè wọlé tó ń dárúkọ ni bọ̀dá yìí ń kọ́ṣọ́ everybody pé ẹ má dárúkọ anybody, wọn ò bá mi jà. Yọ̀mí tẹ̀ ń sọ yìí, ìjẹta àbí ìjẹrin àbí níjọ̀wọ́ ń bíbà yìí, àwọn àti bọ̀dá láti ṣìjọ wojú ara wọn. Kí ni nǹkan tí àwa Yorùbá gan fẹ́ gan-an? Wọn ò lè tẹ́yín lọ́rùn àfi téèyàn bá parẹ́, òun náà máa tó tẹ́yín lọ́rùn. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ tẹ́ ẹ̀ ní jèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú Ìlérí Olúwa tẹ́ ẹ fi ń pawó, tó yẹ pé ìdí tap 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 lẹ fẹ́ kú sí, ìdí gift lẹ fẹ́ kú sí, òfò ló máa gbẹ̀yìn yín. Gbogbo ẹni tó fẹ́ dìde ìrànlọ́wọ́ láti jẹ́ kí Ìlérí Olúwa ọmọ alọ́ba kó rí justice, tó yẹ pé ń gbégi dínà, ẹ̀ ń gbọ́ tẹ̀ mọ́, ẹ̀ ní jèrè ọmọ, òfò ló máa bá yín, orí burúkú náà máa bá yín. Tó bá ti ní kan dáwó, ẹ má máa dáwó mọ́. Owó tẹ bá máa dá, tẹ bá máa fi ṣìrègùn, ẹ kówó yín sápò. Kò sẹ́ni tó fọ̀ sí yín, kò sẹ́ni tó kọ́wọ́ bá yín lóko. Tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run rọ òjò bínú lé yín lórí, kí ló dé gan-an? Kí ló dé? Orí burúkú yìí ti pọ̀ jù, àbòsí wa ti pọ̀ jù. Ẹ yé jẹ́ mọ́ drag ara wa mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣógun láyé ni? Ẹ ti jẹ́ ká máa trust ara wa díẹ̀. Tẹ́ni yẹn bá wá fuck up, gbogbo wa máa panupọ̀, a máa jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé òun fuck up. Kí ló dé láti join coroner inquest? Coroner inquest, èyí Wùmí wọ́n gbé, èyí Dàrúsà wọ́n gbé, èyí Spending wọ́n gbé, lọ́ọ̀yà wọ́n gbé, fóònù kò sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ̀dẹ̀ ń pariwo ẹ̀yẹ̀ yẹn, wọ́n bá sọ̀rọ̀ ẹ̀yin rọ̀ o, kò rí bẹ́ẹ̀, ẹ̀ lè force èèyàn kankan, ó lè ní ẹ̀yin ò ń ṣolè ní sẹ́yìn ò ń ṣolè, ṣólè kọ́ lẹ́yìn náà, ṣólórí burúkú kọ́ lẹ́yìn náà? Ṣèbí ẹni tílẹ̀ bá mọ́ bá òun ni bàrà o. Ah! Orí burúkú ti bẹ́yìn Yorùbá, ọ̀tẹ̀ ti bayé yín jẹ́. Ẹ yí padà, ẹ yí padà, kọ́lọ́run tó bínú sí yín, kí lè rí Olúwa tó bínú sí yín, kófò tó bà yín tọmọtọmọ.
Hello, Ìyá Ìbàdàn. Wo.
Ìbàdàn, ta ló mute
Ẹ jẹ́ stream Mr.
Ọlọ́run á pàṣẹ.
Yomi, ẹ stream Mr. Yomi.
Ta ló mute ẹ?
Ẹ jẹ́ kí n kàn sáré.
Ẹ stream Mr.
Olórí ẹbí.
Yomi is live.
God bless you, Ìyá Ìbàdàn. God bless you. God bless you.
Ẹ káàárọ̀, everybody. Good morning.
Welcome, Superman.
Justice, justice for Mohbad. Thank you. Thank you, my sister.
Kìíní tí ń gùn o.
Wọ́n ti ń ṣe conference o.
Ah, okay.
Okay.
Well, olórí ẹbí, ah, well, mi ò mọ̀ bóyá ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ sí mi o.
Ẹ jẹ́ ká máa wò lọ.
Kí ló tún ṣẹlẹ̀ sẹ́yìn?
Ah, níbo lẹ wà?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí bá ṣe ń bi ni nìyẹn. Okay, mo kàn lọ sí orí platform Westo ni. That time Yomi was live then, so mo wá ní okay, jẹ́ kí mo dẹ̀ wà ní Ah, mo wà ní comment section.
Báwo ni mo ṣe mọ̀ ẹ̀mí náà wà
I was in the comment section. Wọ́n ṣe ń sọ eléyìí náà ń sọ tọ̀hún. Wọ́n ṣe ń sọ eléyìí náà, wọ́n á rò pé, ah, kí ni gbogbo eléyìí gan pàápàá náà? Why? Kí ni reason tó yẹ pé gbogbo gbà á láti máa búra wa, á láti máa, what's the reason for all that? Tí mi ò bá ready láti bá ẹ ṣe, does that mean pé o láti wá jẹ́ ọ̀tá mi?
Àbí kí máa bá ṣe ọwọ́ ẹ jẹ́?
So kí ni mo dẹ̀ sọ? Mo bá dẹ̀ comment síbẹ̀. Westo ni mo direct ọ̀rọ̀ sí o, ni mo comment fún pé Westo, tread lightly o, tread lightly. Ó tán. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa bú mi nìyẹn ní comment section. Lèèyàn kan bá comment pé kinní kan, lèèyàn mo wá send request, mo wá lọ sókè wípé ẹni tó bá ní problem pẹ̀lú mi o, kó wá sókè, kó jẹ́ ká jọ iron ẹ̀. Ìyẹn ni mo wá ń try láti bá wọn sọ pé ok, kí ni reason tó jẹ́ wípé aláti máa ṣe? Mo ní ẹ̀yin gangan gangan lẹ́ ń create problem fún bàbá yìí. This is the reason tí bàbá yìí ṣe ní so many enemies. Why? Kò sẹ́ni tó tẹ́ bá rántí, ẹ rántí jọ́ tí Mr. Muyiwa wá sí orí platform yín tán gbé Yomi náà wá. Ẹ rántí jọ́ yẹn? Mi ò mọ̀ bóyá ẹ rántí. Tẹ́ bá rántí, Debbie máa rántí.
Rántí, arántí.
Ahẹ́. Èmi gangan ni mo béèrè lọ́wọ́ Yomi pé kí ni mission ẹ̀ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Àtìgbà tí mo dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, mo kàn dákẹ́ ni, mo dẹ̀ ń wò. Mi ò lè sọ pé bóyá mo nífẹ̀ẹ́ ẹ tí bá like nǹkan tí yọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Tí màá like nǹkan tí Yomi ṣe, ṣé yẹn mean pé mo ń láti bọ́ síta kí máa wá pariwo, kí máa bu, kí máa sọ̀rọ̀ ẹ̀, kí máa bàjẹ́, kí máa? No, I'm not going to act like that. At least kí wọ́n foníkálukú sílẹ̀, kán jẹ́ kóníkálukú ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ìyẹn ò fàjà náà, kò sí nǹkan tó fa ìjà nínú yẹn. Ọ̀pọ̀ lẹ́ńtọ́ ọmọ ẹ̀kú ọ̀tọ̀ làwa tá máa jókòó sórí TikTok, tá bá máa bára wa jà everyday, tá bá máa gbéra yín ṣépè. Gbogbo èpè tó dẹ̀ ṣe pátá níbẹ̀ yẹn, tọrọ pé bóyá èmi làwọn ṣe sí, orí ara wọn náà ṣẹlẹ̀. Gbogbo ẹni tó bá tó sọ ọ̀rọ̀ sí mi ní èní, orí ara wọn náà ṣẹlẹ̀, because in this justice for Mohbad, everybody knows me. I'm one of the quiet ones, one of the quiet ones. Mi ò ń báyàn jà, mi dẹ̀ kí n búyàn. But I got so tired this morning. I was fed up. I was so tired. Mo rò pé kí ló dé, kí ló dé gan-an? Why continue láti máa create problem fún bàbá yìí? Kí ló dé?
Supermom, ẹ mọ báwọn èèyàn wa ṣe act, so it's not a new thing to you. Ẹ ní láti kàn mọ nǹkan tẹ̀ ń ṣe ni, because òun la ti ń sọ látàárọ̀ kẹ́ tó dé bíbá ẹ̀ gan. We had everything, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìyẹn dìdìrín yẹn sọ pé wọn kì í control wọn lórí platform bọ̀dá láti. Bó bá fẹ́ dárúkọ èèyàn báyìí, bọ̀dá láti máa ní rárá, má dárúkọ èèyàn. Ó máa fi bíyàn, ó máa bíyàn nínú nígbà míì. Ṣé ẹ̀fọ́ máa ń lé ẹ̀fọ́ láwo ni? Oníkálukú á dẹ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kẹ́kọ̀ọ́ kó tiẹ̀ fojú inú ọ̀nà.
Ṣé wọn ò tiẹ̀ mọ̀ yí pé gbogbo wàhálà yìí, ọrùn bàbá yìí náà ń dà sí? Reason nìyẹn tí bàbá ṣe ní ọ̀tá tó pọ̀.
Bọ́lá tí ẹ stream Yomi, ẹ stream Yomi.
Reason nìyẹn náà.
Mo ń kúrò Yomi, mo ń bọ̀.
Má worry, ó ti tó, super mom, ẹ ṣé, God bless you, no problem, we are good.
Ẹjọ́ Ọlọ́run bọ̀ lórí gbogbo wọn.
Society where we need to stand for ourselves.
Níbo ló tún wà ẹ́? Ọ́nú ọ́fíìsì, inú ọ́fíìsì kan náà, aṣọ ń ṣe conference.
Yes now, yes now.
Ẹ Yomi ti ní, Yomi ti ní òun máa stream meeting yẹn, pé òun máa stream ẹ̀.
Wọ́n ló máa pa àwọn 10 wọlé.
Yomi ti lóun máa stream ẹ̀.
I
I guess you guys are not aware of this. Okay, you are aware now. The TikTok chat confession of the other side. But the other aspect of it, you are not aware. I know. That's why I'm giving that exception. You guys don't know what was happening, but it was quite not. It's not even bringing something good to the force. You understand? And when you look at it,
Sami Jojo gan wà ń bẹ̀, ṣe rí nǹkan.
I am a complainant in a case. I reported to Oga, the DCP, and he showed absolute 100% readiness to look into the matter. Suddenly, the former CP turned me to witness, and the suspect became a complainant. Ah. And I look at it and said, I want to always support the police. A lot of people say, you only support police, you are pro police. I said, well, you see me always engage the police. Because they themselves, they go through some pressures too, negative pressures. So if the people on the positive side choose not to act, even if police will not bow to the negative pressure, but it might still win. And at the end of the day, I said, I can, with evidence. Suddenly now, that phone, the worst part of it that got me so angry and made millions of Nigerians angry is that the phone that was brought here as complaint, they said 3 seconds was sent from it. And the phone, they are now lying that they called me to this command to come and see it, and I did not come. Command that I came severally. I asked the OC, I said, let's see the phone. Let's see the content of the phone. If it is an old video, let's see. So that we only narrow our stuff on the content, which is a confession. How would they, they're now shielding the phone and the contents of the phone. And they want me to go to bed and rest peacefully. What if Mohbad is a young boy?
Even ask the person how it was deleted. Who deleted it? When they said the video was deleted, who?
No, don't believe all that one. Don't believe all those things they say about deleted. Nobody told me about any deletion. The only thing is that was being shielded. I get what I'm saying? Onda. Onda. You understand what I'm saying?
Àtúnṣe mo fẹ́ sọ fún yín pé Yomi tí ń tó ti bẹ̀rẹ̀ live yẹn ni. Mo dẹ̀ rí pé ti join already. No problem.
So it's quite appalling that they now shield it, they cover it up, and I'm like, I need to see because they lied, they said they asked me to come here, something that I've not seen before. Do you understand? So, my brother, is it possible they invite me? Was I not in Panti? How many times have I gone to Panti? When I brought my petition first time, they said I didn't bring petition. That it was one that came to receive me downstairs. They are still going on social media to say it's a lie. I didn't go to Panti. That even they said I went to steal stamp, party stamp. And they said they met all of you. All of you. You told them that you arrest me, that I stole police stamp in my letter. I said, what is all this nonsense? And there is this guy that was even quoting you guys, saying that you said, ah, go and bring evidence. You arrest you. I said, I'm writing to president, governor, commissioner, so writing to Panti, I will have to go and steal stamp for what? You don't understand what I'm saying?
Doesn't make sense.
Say, who are you speaking with in Panti that is giving you this kind of information? Say, what is absurd? Well, let Oga come and everything will be sorted because we just have to get to the root of this. I understand you have done your bit, which I must give you guys kudos, but the focus of the matter is I don't know what is going on. And with what is going on with this command, if the former civil is here, you can't get this kind of rubbish. You understand what I'm saying?
The immediate person or the command.
Immediate one. You know? So when it was like that, the AIG called for the phone. First time they sent normal police memo. You understand? They sent the normal memo, which I was aware. Sent the phone.
I like it. I love Mohbad.
I went back again. Answer. Now they responded. They said no.
Miriam, please, can you mute?
I had to mobilize and carry the police officer to carry the same memo. They said they can't give it to me. I carried the police officer coming another time. He dropped the stuff.
Onílé ń bolẹ̀ wà.
I kept saying, you know what will happen? What happened?
Onílé.
A wà nínú meeting, bọ̀dá láti ní ilé máa sọ̀rọ̀ kan tún máa sọ̀rọ̀ ń bíbá iná, so a wà nínú meeting.
Tí ń stream ẹ̀ live, ẹ ṣé, ẹ ṣé onílé.
I went to the OC. Yeah, you sent it. I'll be expecting it. I when travel from Abeokuta again, back, sir, have you received it? I'm here to follow up. Sir,
Lọ sẹ́gbẹ̀ẹ́ Yomi.
Then the next day, I came back.
Yes, ma.
Then the
CP.
Ẹ̀sọ́ bọ̀dá láti àti bẹ̀rẹ̀, CP sáré lọ ṣe meeting pẹ̀lú èèyàn kan nísàlẹ̀.
So wọ́n nípa àwọn ń bọ̀ pé ká fáwọn bíi 10 minutes, but inú ọ́fíìsì wọn la wà yìí, so wọ́n wá fi àwọn ọlọ́pàá tí wà nínú ọ́fíìsì wọn, so wọ́n lọ ṣe meeting kan sálẹ̀.
All right.
They wanted to fraud me. Is that one in the case you people investigated? So those are rights that my case should be investigated. And if I say they will play on my emotions and say it is part of the investigation. I get what I'm saying. The homicide stuff. Let's see what is the content till date. This command is holding out the phone. Now we are here now. That's why we say, with all of you being investigators, they should bring the phone. If you now say here now, it's now una bury us here, but una no show the phone. Because if the phone is here, the OC, special squad one, the IPO is there. I've been to the court. They said in the case file here, they don't start trial. So even the statement of Damola is not with them yet. You know that's the procedure of the court. It is when the trial starts, the IPO will bring the phone, bring the statement and everything. So they brought the file for to the house.
Láwọn ọlọ́pàá làwọn tó wà mẹ́rin.
Bọ̀dá Láti.
Do you understand? So that is justice. So at the end of the day, the evidence exhibit is with the IPO here. So how they did not release it to the AIG? They invited the other suspects, the lady, the wife of the Mohbad. They saying, no, since you guys are doing the case, the AIG cannot invite her. I said, so the AIG cannot. I said, no, I know she's not quoting the police officers in command. She's quoting herself. Now the case is in court. I said, now, they don't cover the case for police hand. I can say, I don't know how would I carry and go for you know the workings. I don't finish my own job. But my job never finish.
Yeah, but there is something that you need to know. This issue of phone recording is entirely different from what we investigated. We know this command and they are
The point is, the phone stuff and everything.
Yes,
I wanted to. That's what I'm telling you. If Mr. Ibrahim he was aware. I was there twice, Even three times.
I love this guy. We're getting married next week.
The third time that I was called was the day before my press conference.
Ẹ jọ̀ọ́, ẹ mute jàre.
Don't give up.
Meeting and discuss what do you want to do. And that Mr. Gafar was part of the team.
Yes.
We discussed on phone, and I was expecting action. It was within the delay that they ambushed me and brought the Damola to this place to claim that he is now the complainant.
Now, Bọ̀dá Láti, tí meeting yìí bá ti bẹ̀rẹ̀, tí meeting bá ti bẹ̀rẹ̀, everybody should mute if you want me to stream it. Téèyàn kan bá ti sọ̀rọ̀, ó máa hàn ní bíbá, ó dẹ̀ máa loud, mo dẹ̀ máa pa ni. So ẹ jọ̀ọ́, tí meeting bá ti bẹ̀rẹ̀, kí everybody mute.
Ẹ tí meeting bá ti bẹ̀rẹ̀, ìwọ náà lè lo volume ẹ̀.
And if it continues like this, the police is a product of the society.
Ó ti yẹ low volume.
If the police are going to be upright, it's because the society are upright. If majority of the society are paid, they like corruption, they like to go through the back door, the police will continue to say, we can't kill ourselves. Majority wants the back door, that's what we serve. And what will happen to your own child and life? So I might still have to myself when the entire police
Ta ló ní earpiece? Ah, nígbà.
Actually, I'm your friend. You should know that. So you might have seen my speech that I antagonize you as small.
Ọ̀nà lè lọ.
I have to antagonize it. I don't have to disagree, but I'm happy with what is done. It doesn't mean it's personal. It means that maybe they are doing other assignments and they allow other people to. I don't have to be in political position before I care about other people. Nigerians care about me. I can tell you for free that since I've been traveling over 20 years, I've been traveling out. I have never slept in the house of any of my relatives. Nigerians that doesn't even know who fed me, some of them have not even seen my mother before. They house me in. What do they stand to gain? It's just because we are all Nigerians. Some people, I was traveling to one time to this place, the other side, in America, Chicago, Pennsylvania, not Pennsylvania, in Indianapolis. I was to go and show my movie. It was supposed to host me. One of the important part of my life.
Ta ni ò mute ni?
The person that was supposed to receive me at the airport suddenly had a call for work.
He could not come and, he can't come and pick me up.
No,
Ẹ jọ, ẹ bá a lò kí ni mọ́mí, ẹ bá a lò ẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ ká mú fún wọn lélẹ̀.
So at the end of the day, at the end of the tó madam, at the end of the day, the guy said, "Oh, I can't make it." He now called somebody in Indianapolis, "So help me to go and pick your family at the airport." This man was not aware before. I didn't know how far his house is or anything. As in few hours to when I'll be landing in Indianapolis from Maryland. He now told me, I was already on the flight. We landed and I took on my phone and I saw the message. He said, "I have asked somebody to come and pick you." I'm like, even you that you wanted to come and pick me before, I have not seen you before. I hope I'm not going to be in mess. Lo and behold, I was standing. The man, I'm outside. I came out. I was looking at the airport. Don't know how the person looks like. I'm like, God, who did I know in Indianapolis? Jesus. The man just wind down. He touched my side. He said, "So this is Yomi Fabiyi. So I will see Yomi Fabiyi before my wife." He said, "In my house, my wife will always act like he see you every day. As in, I know she's a die fan, but she doesn't know because I wasn't aware you're coming. It was when I got the message, I called my wife that, hello, I want to go and pick your favorite, but I might pick him and bring him to our house if he accepts. If not, I'll take him to hotel." The wife said, "No, bring him to our house. How what? I didn't know that one. The man now wind down. He said, "So this is your family. Hey, so I will see you." He said, "This is me that wants to come and pick you. Up into the car." I jump into the car. You know what? He had called his friends to go and wait in the restaurant that he needs to do fagi for me before he now tell me hotel or our house. I didn't know what that. He took me, my brother. By the time we left the airport to their house, it's almost about 2 hours 36 minutes. I said somebody who wasn't even told before to go and pick me. He drove 2 hours 36 minutes this and back. He now took me to a restaurant, did fagi for me. He now called the wife. The wife now said, "Oh, you don't go to hotel, oh. It will make you suffer. My husband will never take care of you. It is me and your man and my children.
Yeah.
We have prepared your room. You enjoy yourself." When I got there, which hotel I want to stay will be like that. He have already prepared me. I just saying, you don't know me from anywhere. My mother can say thank you. My mother was already gone. There is no way my mother was alive and I tell her she will not say, let me say thank you to them. I have no mother to say thank you. And you now think I will see another Nigerian in his own house in that situation?
Mo ní King White ní ibi bẹ̀rẹ̀
It's going to take me to sacrifice my own life. It's not worth it.
Olórí
You know what I'm saying? So they made attempts.
Pé Mr. Yomi King White wà.